Dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ̀gbọ́n kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti fi ọ̀rọ̀ ńlá ránṣẹ́ sí ẹni tó ti fìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ bí wọ́n ṣe gbé igi dínà owó àjọ kan tó jẹ́ ayédèrú nínú ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Fẹ́mi Fálànà ni ó ti sọ̀kò ọ̀rọ̀ ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bí wọ́n ṣe ń dọ́gbọ́n sí àwọn owó kan nínú ètò ìṣúná orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adeleke ló ti fi òfin de ẹgbẹ́ àwọn awakọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ ológun ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí márùn-ún tí wọ́n lọ́wọ́ sí ìwà ìjínigbé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kọ́kọ́ gba àmì ẹ̀yẹ níbi ìdíje kan tó ti gbìnàyà láti àná. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ ọ̀rọ̀ sí ẹni tí ń ṣe adíje dupò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú ADC Àtíkù Abubakar látàrí bó ṣe sọ àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ti ìjọba di aládàáni tí ó sì kọ̀ láti san owó àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí dímọ̀ níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí wọ́n ṣe àbẹ̀wò ẹṣẹ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe yan Kashim Shettima gẹ́gẹ́ bí igbákejì. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ pé gbogbo àwọn gbèsè tí àwọn rán san lásìkò yìí ló wá láti ayé ti igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí Àtíkù Abubakar nígbà tí wọ́n sọ àwọn ilé-iṣẹ́ kan di aládàáni. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ sí iwájú wípé ohun tó yẹ lásìkò yìí ni pé kí wọ́n mú ìgbé ayé ìrọ̀rùn àwọn ará ìlú lókùnkúndùn, èyí tí àwọn sì ti ń ṣe ní àsìkò yìí. Ó béèrè lọ́wọ́ àwọn ẹni wọ̀nyí pé ṣé wọ́n ti ń san owó ìfẹ̀yìntì wọn fún wọn. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé òun á gbìyànjú láti ṣe ti òun, pé òun kò ní bojú wẹ̀yìn láti ro ohun tí wọ́n ti ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n òun á gbìyànjú láti rí i pé gbogbo àwọn ènìyàn ni wọ́n jẹ àǹfààní ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ iléeṣẹ́ tó ń rí sí ètò ìṣúná lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé owó kan tó ti mú awuyewuye dání tó tó bílíọ̀nù 1.3 náírà, èyí tí wọ́n yà sọ́tọ̀ fún àjọ ayédèrú kan tí adarí wọn jẹ́ ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Ọmọọba Adéyẹmí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àjọ yìí ni wọ́n ti wá sọ dímọ̀ wípé owó náà ni wọn kò yọ̀ǹda o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ṣe jẹyọ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí àjọ náà, Aminu Yakubu. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé kọ́bọ̀ kan ni àwọn kọ̀ láti yọ̀ǹda fún àjọ yìí nítorí àwọn ìgbésẹ̀ kan ni wọn kò wá sí ìmúṣẹ. Yakubu wá sọ dímọ̀ pé àwọn nǹkan wọ̀nyí tó ti fa awuyewuye, tí ó sì sọ dímọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin wọ́n bu ọwọ́ lù nínú ètò ìṣúná orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn kọ̀ láti yọ̀ǹda gbogbo àwọn nǹkan wọ̀nyí fún àjọ náà nítorí wọn kò ṣe ohun tí ó tọ́ àti ohun tí ó yẹ. Yakubu sọ di mímọ̀ sí iwájú ní pé bó tilẹ̀ jẹ́ pé wọ́n ṣe àtúpalẹ̀ owó náà sínú ètò ìṣúná yìí, síbẹ̀síbẹ̀ àwọn kọ̀ láti yọ̀ǹda àwọn nǹkan wọ̀nyí nítorí àwọn ohun tí àwọn fi ojú rí nínú ọ̀rọ̀ náà. Agbẹjọ́rò tó jẹ́ ẹni tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn Fẹ́mi Fálànà ni ó ti nàka ẹ̀sùn sí ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé àwọn ni wọ́n fi ààyè gba àwọn ohun tó dàbí wọ́n ń dọ́gbọ́n sí nínú ètò ìṣúná orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ó ń wáyé ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé owó kan tó tó bílíọ̀nù 1.4 èyí tí wọ́n yà sọ́tọ̀ fún àkànṣe iṣẹ́ kan ní ìpínlẹ̀ Ògùn nínú ètò ìṣúná orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn nǹkan kan tó ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ àwọn àlùmájìrì tí wọn kò sí ilé ẹ̀kọ́. Wọn ní ọ̀rọ̀ yìí ló ti ń fọ awuyewuye tí wọ́n sì fi sọ di mímọ̀ pé ó kan ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Katsina látàrí àwọn owó yìí tí wọ́n fi sọ di mímọ̀ pé owó yìí tí ó yẹ fún ìdàgbàsókè àti àwọn nǹkan kan ni wọ́n máa ń di ẹ̀bi rẹ̀ lé ilé ìgbìmọ̀ aṣòfin lórí wípé àwọn ni wọ́n fi owó yìí sínú ètò ìṣúná ọdún 2026.
Fẹ́mi Fálànà, ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ètò àjọ̀dún iléeṣẹ́ ìwé ìròyìn kan tó wáyé ní ìlú Abẹ́òkúta tí í ṣe olúìlú ìpínlẹ̀ Ògùn, ni ó ti sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó ń wáyé ní ọ̀nà tí kò bá òfin mu lọ́dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ń kọ òun lóminú wípé àwọn ìwà àjẹbánu kan ní ìpele ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló gba ìbéèrè fún wọn, tí ó sì sọ di mímọ̀ pé òun yóò rọ gbogbo àwọn orílẹ̀-èdè Nàìjíríà láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti máa fi tó àwọn àjọ tó ń rí sí ìwà àjẹbánu létí tí wọ́n bá ń kẹ́fín irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ni ó ti fi òfin de gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn awakọ̀ NURTW ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà Adélékè ẹni tó fi àṣẹ yìí léde ní àná òde yìí lẹ́yìn ìpàdé kan tó wáyé pẹ̀lú àwọn ìgbìmọ̀ ẹ̀ṣọ́ ààbò. Nínú àtẹ̀jáde tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìfitónilétí Kọ́lápọ̀ Álímì ni ó pa á láṣẹ wípé kí gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò fi ọwọ́ òfin gbé gbogbo ẹni tí ó bá ń fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ náà. Wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé irúfẹ́ ìgbésẹ̀ yìí ló wáyé láti dá ohun gbogbo padà bọ̀ sí ipò àti láti dẹ́kun àwọn owó mùdàmúdà kan èyí tí àwọn aráabí ń gbà lọ́wọ́ àwọn ènìyàn. Gómìnà Adeleke ló wá sọ ọdún náà pé òun ti pa láṣẹ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò pé ẹnikẹ́ni tó bá tàpá sí òfin náà kí wọ́n fi ọwọ́ òfin gbé e. Iléeṣẹ́ ọmọ ológun ẹ̀ka ti Hadin Kai àti àwọn ọlọ́dẹ ní ìpínlẹ̀ Yobe ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí márùn-ún tí wọ́n lọ́wọ́ sí ìwà ìjínigbé ní Jẹ̀ǹgálárì ní ìjọba ìbílẹ̀ Fúnni ní ìpínlẹ̀ náà. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní ọjọ́ òní láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí ìròyìn fún àjọ Hadin Kai, Mohammed Goni, ni ó sọ ọdún mọ̀ pé àṣeyọrí yìí wáyé látàrí bí àwọn ṣe fi mú fúnlẹ̀ tí àwọn sì ṣe ìkọlù sí àwọn aráabí yìí ní ọjọ́ 23 oṣù tí a wà yìí. Wọ́n ní eléyìí ni ó jẹ́ èyí tí àwọn ọmọ ológun ṣe àṣeyọrí nípa rẹ̀ tí wọ́n sì ṣe ìwọ́de lọ sí ibi tí àwọn aráabí wà kó tó di pé wọ́n rí wọn mú. Bákan náà ni wọ́n ṣe àwárí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìbọn AK-47 àti àwọn nǹkan mìíràn tí àwọn aráabí yìí ṣe àmúlò láti máa da omi àlàáfíà ìlú rú. Iléeṣẹ́ ọmọ ológun wá rọ gbogbo àwọn ará ìlú láti wà lójúfò kí wọ́n sì máa fi tó àwọn létí tí wọ́n bá fura sí ìrìn àjèjì láàárín ìlú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe eléré ìdárayá Roland Ezurike ni ó ti kọ́kọ́ gba àmì ẹ̀yẹ mẹ́dà àkọ́kọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje 2026 Commonwealth Games lẹ́yìn tó gba àmì bàbàbà gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ níbi ìdíje náà gẹ́gẹ́ bí ó ṣe ń tẹ̀ sí ọwọ́ iwájú. Ezurike, ẹni tí ó súnmọ́ àti gba àmì ẹ̀yẹ wúrà ṣùgbọ́n pàdánù rẹ̀ ló fi já sí ipò kejì gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹnìkan tó tún wá láti orílẹ̀-èdè England ni ó gba àmì ẹ̀yẹ wúrà nígbà tí ọmọ orílẹ̀-èdè Malaysia kan ló mú ipò kẹta. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé Ibrahim Dauda, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn, ló tún ṣe dáadáa níbi ìdíje mìíràn tó wáyé ní òní. Wọ́n ní ṣáájú ní orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù kan tí wọ́n fọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ ni wọ́n ti jáwé olúborí nígbà tí wọ́n na orílẹ̀-èdè kan. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kàn ní amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí ti gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan nǹkan ní ṣe wá o. Eré o, eré kàbìtì.